Ṣé ẹ rí, tí a bá ń sọ̀rọ̀ yìí pé ẹ já kúrò nínú wọn Nàìjíríà, àwọn kan máa sọ̀rọ̀ bí nǹkan àwọn làwọn gbọ́n jù, àwọn kan máa sọ̀rọ̀ bí pé àwọn ni amòye, àwọn kan máa sọ̀rọ̀ bí pé nǹkan táwọn bá ti sọ yẹn òun ló máa ṣe, pé àwọn ò lè kúrò ní wọn Nàìjíríà. Ṣe rí fídíò ní tẹ́ ń wò lọ́ọ̀kan yìí? Ẹ ò fish magnet náà ń pè ní TikTok. Bọ̀bọ́ yìí make owó ẹ̀. Ṣe rí pé kò ń ṣe pé bóyá òun make owó nìkan, either òun make owó o àbí òun make owó o, the more you are in that country, your country that you call one Nigeria, be expecting anything can happen to you at any time. Ṣe rí bọ̀bọ̀ tẹ́ ń wò yìí? Òkìní ló ń tà o, ẹja àrọ̀ ló máa ń tà ní TikTok. Wọ́n dẹ̀ mú bọ̀bọ̀ yẹn, wọ́n dẹ̀ jí gbé. Ìgbà tí wọ́n jí gbé, wọ́n béèrè ransom, wọ́n dẹ̀ gba ransom yẹn lọ́wọ́ ẹ̀. Ìgbà tó tún gba ransom yẹn lọ́wọ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún wá pa á. Ó jẹ́ nǹkan tó ń kan mí lónìí mi inú pé ah, kí ló dé? Pẹ̀lú bẹ́ẹ̀ tún ṣe gba owó, ẹ wá mọ̀ọ́mọ̀ ẹ tún pa á. Normally, bàbá yẹn ò ṣe Yorùbá o, but it doesn't matter. Ó lè ṣẹlẹ̀ sí Yorùbá lẹ́nu, anybody ló lè happen sí. Ṣé mo pé mò ń tẹnu mọ́ pé àwọn people yìí, àwọn ọ̀dọ́ ni wọ́n ń target jù. Mo sì tún rí nǹkan ìyẹn, mi tẹ̀lé post ẹ̀ tí ẹ gbàgbé yẹn, mi tẹ̀lé fi picture ẹ̀ gan síbẹ̀ rárá. Ẹ̀gbọ́n ọ̀ kí n sọ pé bàbá ni àti ọmọ méjì, wọ́n ti fẹ́ nà wọ́n pa. Wọ́n wá ní kó máa bẹ̀bẹ̀ pé kó máa fún àwọn lówó tó máa fi fi wọ́n sílẹ̀ nínú wọn Nàìjíríà ni. Mo máa ń tẹnu wípé kì í ṣe gbogbo nǹkan tá a bá ní la máa máa gbé wá síta, ṣùgbọ́n àkàn máa máa fẹnu sọ́ngbà míì ni, because social media ò ní gbà pẹ̀lú oríṣiríṣi nǹkan míì tá a bá ní ká máa gbé wá síta. Ṣèbẹ́yìn àgbàlẹ̀ máa sọ pé ẹni tó bá wẹ ojú lẹ̀rù ń bà. We see a lot. That is why we are shouting pé ẹ jẹ́ kí Yorùbá lọ. Ṣùgbọ́n ẹ̀yin kan ṣà ń ṣàtàmọ́ mátamọ̀, ẹ̀ ń ṣayédèrú, ẹ̀ ń ṣoríṣiríṣi nǹkan tó wù yín. Ibẹ̀ lẹ́yìn kan ti sọ pé kì í ṣe Yorùbá ló kàn nísìn. Ibẹ̀ lẹ́yìn kan ti sọ oríṣiríṣi tí ìyá yín náà sọ̀rọ̀, gbogbo yín kan ṣáà ń sọ̀rọ̀. Ẹ ṣáà ń discourage àwọn ènìyàn. Kẹ́ ẹ wá máa wò ó. Àwọn tó ń discourage yín, 80% tí wọ́n diaspora lọ́wọ́ o, tí nǹkan kò ṣe wọ́n o, tí wọ́n ń gbádùn náà, wọ́n ń gbádùn road, wọ́n ń gbádùn ẹlẹ́sìn, everything ló ń gbádùn bí tán wà o. Ọmọ wa máa sọ fún yín wípé Yorùbá kọ́ ló kàn ní ìsìn. Ọmọ wa máa sọ fún yín pé wọ́n Nàìjíríà ló lè ṣe. Ọmọ wa máa sọ fún yín pé ẹ jẹ́ kí Tinubu ṣe lẹ́ẹ̀kejì. Ta ló ń forí fajù nínú ẹ̀yin méjèèjì? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ àti ẹ̀yin tí, àbí báwo ni kí n ṣe sọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ, ṣé kò yẹ kẹ́ ẹ lọ làákàyè pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ibi tó wà ó máa ń gbádùn, àwọn táwọn wà wà lé làwọn máa ń forí kò. So nǹkan tí ẹni tó wà ń diaspora bá wá sọ fún yín yẹn, ìyẹn lẹ́yìn máa wá wá gbọ́. Ẹ mọ kéèyàn máa gbéyàn gẹṣin áyán, àbí tó bá kùn ẹ́ lẹ́nìí, ṣé tó bá pẹ́ nìyẹn, ṣó máa dá ẹ lóhùn? A sọ pé wọ́n Nàìjíríà ti happen sí ẹ nìyẹn. You have to take heart, you have to take it like that. There's nothing he or she can do. A dẹ̀ wá ń sọ fún yín pé ẹ jẹ́ kí Yorùbá dá dúró. A dẹ̀ wá ń sọ fún yín pé ẹ jẹ́ kí Yorùbá lọ. Ẹni ńlá ìgbà táyìn kan tún máa wá máa ṣe nísìn, ọ̀rọ̀ yín ò tiẹ̀ wá yé mi. Ṣùgbọ́n ìgbà tẹ́yìn kan bá máa wá máa ṣe nísìn, ẹ tún sọ pé ẹ ẹ o, kò kí ń ṣe Yorùbá nation o, Odùduwà tún ni. Kí ló dé tẹ́jẹ́ wípé nígbà tí Yorùbá bá ti fẹ́ lọ, ẹ̀ ṣáà tún mú àtàmọ́ mátàmọ́ kan jáde? Either Yorùbá nation o, either Odùduwà o, I don't care. All I care about is kí Yorùbá dá dúró. That's all, that's my own. Ẹ bá ní ẹ Odùduwà ní yín o, Yorùbá ní yín o, àníṣe kí Yorùbá dá dúró, ká ní country tiwa. Nǹkan tèmi wà after tèmi nìyẹn.
Ẹ jẹ́ kí mi wá sọ kíní kan lórí ìtẹ̀sán. Ìlú tí wọ́n bá fẹ́ gba ìlú, èdè tẹ́ bá ń sọ lẹ́nu òun ló máa fi ń gba ìlú. Kì í ṣe orúkọ èèyàn kan ló máa fi gba ìlú. Odùduwà tẹ́yìn ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣèbí èèyàn ni, àbí? Ṣùgbọ́n Yorùbá tá à ń sọ lẹ́nu, èdè ni. Ẹ wo àwọn tí bí tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n á ní Dutchland, torí pé Dutch ló ń sọ lẹ́nu, ilẹ̀ wọn ni. Tá máa wá sọ̀rọ̀ Yorùbá, wọ́n á ní kémi náà ló pé Yorùbá land, torí pé Yorùbá là ń sọ lẹ́nu. Ṣé ká wá sọ pé Odùduwà land? Ṣé Odùduwà là ń sọ lẹ́nu? Ṣe bí orúkọ èèyàn kan lójú Odùduwà? Ẹja fìyẹn lẹ̀. Nǹkan tí mo ṣàmọ̀ ní pé kí Yorùbá dá dúró. Ṣé wá lẹ́yìn tó ń gbégun ẹṣin ayán ìgbé ẹ kìnìkan kìnìkan, torí mo gbọ́ oríṣiríṣiríṣi bí nǹkan sọ̀rọ̀ látijọ́, mo kàn rárá sẹ́ńpẹ̀ mọ̀ pé mi tèmi mo ń kọjá yèmí, mo máa observe dáadáa kí n tó sọ̀rọ̀. Ṣùgbọ́n pẹ̀ tí mo wá rí tarákùnrin, mo ní ẹ ti rí báyìí ní ìsìn, either Igbo or Yorùbá or original Hausa, tí kálukú wa bá dá dúró, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ó ṣẹ̀sì Yíbò lẹ́nìí ni, mélòó mélòó tó ti ṣẹ̀ sí Yorùbá tó jẹ́ pé wọn ò tiẹ̀ gbé síta rárá. Kí bá ṣe máa máa wò náà rèé, kí wọ́n máa pa àwọn ògo ọjọ́ ọ̀la. Bọ̀bọ́ yẹn dẹ̀ wà hardworking, ó ń make owó ẹ̀ dáadáa. Wọ́n tún mú, wọ́n tún pa nínú wọn Nàìjíríà náà ni. Ó mà ṣe o. Àtẹ̀yìn àgbààgbà tẹ̀yìn náà ò fara mọ́ kí Yorùbá lọ, tẹ́ ẹ ṣáà wí má ta mọ́ má ta mọ́. Ṣe rí lọ́wọ́ tá a wà yìí, ẹni tí orí ẹ̀ bá kú, òun ló máa sọ wípé, ẹ má bínú o, torí mọ̀ pé àwọn ayé ọ̀rọ̀ mo sọ, yes, ẹni tó rí ẹ̀ bá kú, òun ló máa sọ wípé kí Yorùbá nation má dá dúró. Tí orí ẹ̀ ò bá kú, tí o mọ nǹkan tó ń ṣe, tí o mọ what is right, tó o mọ ibi tí wọn náà wà, and you know how the economy, how the country they are operating, you will know that no, I want this kind of opportunity, this kind of electricity, this kind of country for my own country as well. Kì í ṣe kí wọ́n jókòó síbi kan kí wọ́n máa sọ pé yẹn ẹ kìíní kan kìíní kan. Mo tún tún gbọ́ fìrìfìrì, mo tún tún gbọ́ oríṣiríṣi tí ìyá yín wèrè yẹn sọ. Ṣé ẹ jẹ́ kí n sọ kankan fún yẹn? Mi ò rán yàn ṣẹ́ o, mi ò rán yàn ṣẹ́, mi ò rán ìyá aláyẹ anybody ṣẹ́. Ṣé ẹni tó bá ṣe ń tẹ̀lé Onítìrí at this junction, you are very very, ẹ jẹ́ ẹ má jẹ́ sọ lẹ́yìn wò, tó o ṣe ń gbọ́ ohun tí Onítìrí sọ, ó mì í pé orí ẹ ti kú. Bẹ́ẹ̀ ni bátìrì orí ẹ ti knock, kọ́ lọ bẹ́ẹ̀ charge ẹ̀, because all of you see what this woman did before. Ẹ̀yin ò tí mọ̀ yí pé government ló gbé woman yìí jáde láti máa sọ̀rọ̀ ni. Kí ló tí wọ́n arrest ẹ̀ látijọ́ yìí? Ṣèbí ibi tí wọ́n náà gbà fún, tí wọ́n máa kan tó wà l'abroad tó filẹ̀ fún wọn kọ́ máa lò. Ṣèbí Oríyọmí Hamzat lọ bẹ̀ ńgbà náà, ṣèbí government wó bẹ̀ ńgbà náà, àwọn tó kó sẹ́wọ̀n nígbà náà, ṣèbí àwọn bíi méjì ti kú síbẹ̀ ńgbà náà. Now she still coming outside and still telling you nonsense, and you are still believing in what she's saying. Hmm? Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan. Hmm? Tó bá jẹ́ wípé ẹ̀yin tẹ́ ń believe nǹkan tárábìnrin yìí ń sọ, ìyẹn Onítìrí, tẹ́ ń believe ọ̀rọ̀ tí ó ń sọ ni, irú yín tẹ́ ń believe yẹn, kí wọ́n wá mú àwọn ọmọ yín kan, àbí kí yẹn jẹ́ ń jà pé torí gbogbo yín ni mo nífẹ̀ẹ́ sí, torí mo kò sẹ́ni tí ò lè change lọ́la, kí wọ́n wá mú ọ̀tá ọmọ yín kan, kí àwọn Fúlàní wá pa, kó tún gba ransom lọ́wọ́ yín bó ṣe ṣe sárakùnrin, kó tún wá gba ransom lọ́wọ́ yín, ṣé ẹ máa sọ fún Onítìrí pé wọ́n Nàìjíríà ni? Ṣé ẹ máa sọ fún Onítìrí pé kó ride on? Ẹ sọ tọrọ náà, èyí náà fi náà jóra yín wò kẹhùn bó ṣe ń rí kẹ́ tó fi jọ́mọ ẹlòmíì wò. You may say what she's saying is rubbish. Fine, rubbish ni mò ń sọ, àbí? Àwọn tó bá ní ọpọlọ, torí mo mọ̀ pé àwọn tó ní òye, àwọn tó ní sense ló máa ń gbọ́ nǹkan tí mò ń sọ, kì í ṣe àwọn olórí kúkú. Hmm? Ẹ máa ṣe pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, torí pé kò tí ì dọ́dọ̀ mi. So you can talk anyhow. You don't even care about the human being. You don't even care about him. In fact, kí ló dé? Hmm? Mo dẹ̀ ń tẹnu mọ́ kí ni mo sọ wípé àwọn ọ̀dọ́ náà, àwọn people yìí ń pa gan. Wọ́n ń pa àwọn ọ̀dọ́ yẹn fast fast.
Àti ọmọdé, ṣé eré ọmọ tó bá ti lè bẹ̀rẹ̀ láti ọmọ ìkókó lọ sókè, tó ń wọ 40, tó ń wọ 50, gbogbo àwọn nọ́mbà yín mú dànù. Ṣé eré àwọn tó ti ń wọ 70, 80 yẹn, wọ́n bá yín fi wọ́n lẹ̀ because wọ́n ti mọ̀ pé wọ́n ti ń palẹ̀ mọ́ díẹ̀díẹ̀. But when we talk about it, you people will say we should go and sit down. You people will say that you to come back home. Irú ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, ṣé ó máa sọ fún mi pé kí n come back home nísìn? Mò ń sọ̀rọ̀ kan sẹ̀, mò ń sọ̀rọ̀ pé kí àwọn people tó dọ́dọ̀ tèmi níbi tèmi wà, wọ́n á ti pa yín dànù. That is what I'm trying to say. You see? Ẹ̀yin ní kí n máa bọ̀ ní, ká máa bọ̀ ní, ká máa bọ̀ ní. Ẹ̀yin tẹ̀ wọ́n lé, they are paying every time. See the guy. Hmm? Some people, wọ́n ti wulẹ̀ jápa despite pé ibi tí everybody gan jápa gan pàápàá. When you use your brain, tó bá lu ọpọlọ ẹ, ló máa mú nǹkan dání, ló máa mú nǹkan délé. Tó bá lu ọpọlọ ẹ, wàá kàn ṣiṣẹ́ lásán for nothing ni. Wàá kàn ṣiṣẹ́ for nothing. There's nothing like home. You work 8 hours, some people maybe 12 hours every day. Àwọn tó wà ní diaspora mọ̀, wọ́n mọ bó ṣe ń lọ. Àwọn kan fi ń ṣe pé kò kàn mí ni. Ẹ ṣáà jẹ́ n rí nǹkan sọ, ẹ jẹ́ kí èmi náà sọ tẹnu mi síta, which is very wrong and which is very bad. Hmm? Ẹ̀yin tẹ́ wà ní diaspora, you know how it is. Ẹ ṣiṣẹ́ méjì papọ̀, mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan náà kẹ́ ẹ lè meet up target yín. Ṣé mo ń parọ́ ni? Ṣùgbọ́n tó bá wà lórílẹ̀‐èdè abínibí ẹ, o lè má ṣiṣẹ́ ju ẹyọ kan lọ. Ìkìdẹ́ tún ṣe iṣẹ́ kì í ṣe àṣekú níṣẹ́. Wàá ṣèwọ̀n bá ṣẹ́ tágbára ẹ ká láti lè ṣe, then you make your money. Wàá ṣe side hustle ẹ tó yẹ kó o ṣe, you will make your money. Ẹ wò bí ẹ bá lọ gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní UK, ní US, everywhere, even though Germany bíbá, everywhere. Àwọn mìíràn kan lọ bí iṣẹ́, wọ́n kàn collapse, from there wọ́n ti kú nìyẹn. Kí ló dẹ̀ dé? Nígbà tó máa ń ṣe 12 hours every day, torí pé kán lè satisfy ẹ̀yin tẹ́, kán lè satisfy ẹ̀yin tẹ́ wà ń lé. Wọ́n yẹ kí yín mi yọ. Káwọn náà lè live, kán lè rí aṣọ gidi láti fi post. Ẹlòmíì ò ní jẹun gidi sí ara ẹ̀. Àwa sọ yìí pé no, enough is enough. Ẹ jẹ́ káwa gan máa bọ̀ ń lé, ẹ jẹ́ ká tún lé wa ṣe, ẹ jẹ́ ká dá dúró. Ẹ̀yin kan máa ní no. Àwọn tó tún wálé gan láti kinní gan pàápàá gan, ẹ̀yin tẹ́ ẹ tún wà nílé náà, ẹ tún máa pa wọ́n torí pé ìjẹkújẹ, ojú kòkòrò. Ṣùgbọ́n tá a bá dá dúró, ojú kòkòrò ò ní wọ ojú ẹ láti sọ pé o fẹ́ pa ọmọlàkejì, àbò fẹ́ pa ẹ̀gbọ́n ẹ, àbò fẹ́ pa àbúrò ẹ láti gba gbogbo ogún tó ní, because ìwọ gan máa wà òkè láyé ara ẹ̀. Wọ́n kàn mú ọmọ ọlọ́mọ, wọ́n kàn pàdánù bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dìde. Àwọn ọmọ ẹni tó máa kàn lọ́la o. Ẹ jẹ́ ká dìde kí a gba ilẹ̀ wa, kí a gba ilẹ̀ wa, kí kálukú máa bá tiẹ̀ lọ. Tí Yíbò bá máa dá dúró, kán dá dúró tiwọn. Táwa Yorùbá bá máa dá dúró, ká dá dúró tiwa. Àbí Òdùdú àdẹ̀lẹ́ ń pè anyone, I don't care. Ẹ̀yin tẹ́ bá ṣáà ti pè inú ẹ̀ ni. Bóyá yẹn lẹ tún fẹ́ máa jà sí, ẹ máa jà sí yẹn lọ. Ẹ bá tiẹ̀ máa jà sí yẹn lọ, kò kan ayé. Àní kí Yorùbá ní sọ́sà ti dá dúró kan tèmi wà after tèmi nìyẹn. Tí àwọn original, because àwọn people ìpẹ́ra wọn ní Haúsá Yorùbá tó dẹ̀ ló fi jẹ́ kí n máa là pé tí àwọn original Haúsá tí wọ́n bá fẹ́ dá dúró, let them dá dúró on their own. We will dá dúró on our own. Igbo will dá dúró on his own, on their own, àbí on his own, on his own. Hmm? Now, torí pé ah, ó máa ṣe o, torí pé ẹnu ẹ̀yin tó bá jẹ́ pé a dá dúró ni, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan, tó bá jẹ́ pé a dá dúró, wípé Yorùbá Nation dá dúró, Bill Gates ò ní ní right láti wá máa sọ wípé àwọn fẹ́ gbé GMOD àbí MOG àbí whatever wá fún wa láti máa gbìn sórí ilẹ̀ wa. Kò ní gbé wá, because nǹkan tá à ń sọ yìí, wọn ò gbé wá síbi táwa wà, kò sí lọ́dọ̀ wọn. Ó ṣe jẹ́ pé Áfíríkà nìkan ló ń gbé wá.
And they are still telling you that you should stay in one Nigeria. According to bí wọ́n ṣe sọ wípé ṣẹ́ẹ́rí kinní yẹn, tẹ́ ẹ bá ti lè gbìn, number one, ó máa pa ilẹ̀ yín, ẹ̀ ní lè gbìn anything síbẹ̀ mọ́. Yìí tẹ́ bá dẹ̀ ti gbìn náà, ẹ̀ ní lè save ẹ̀. Tẹ́ bá ti gbìn, tẹ́ ti harvest ẹ̀, tẹ́ ti tà, ìyẹn tó kù tẹ́ fẹ́ save láti fi gbìn fún another season, ẹ̀ ní lè rí gbìn mọ́. Number two, kíní ọ̀hún á tún máa ṣe kíní, á tún máa pa yín lára díẹ̀díẹ̀. Tó bá jẹ́ pé àdá dúró ni, ṣáà máa lajú wálẹ̀ kẹ́nìkan wá wà kó wá sọ fún wa pé òun fẹ́ gbé kinní kan fún wa káwa máa lò ó. Ẹ̀mí ìwà gbogbo yín dẹ̀ mọ̀ pé nǹkan tó ń gbé wà láti máa fi pa wá lára ni, and you are saying that we should stay one Nigeria. Tó bá jẹ́ pé a dá dúró lọ́tọ̀, tí yóò bá dá dúró, we won't take it. Ṣùgbọ́n àwọn bàbá yín tó wà bẹ́ẹ̀, they don't care. Ṣèbí mò ń gbọ́rọ̀ kan nísìnyí pé bóyá kọ́mítà ló sọ̀rọ̀ yìí pé ẹnìkan dá yunifásitì lẹ́sìn Nàìjíríà, ọmọ tí ò lọ yunifásitì yẹn o, abroad lọmọ tí ẹ ti graduate. Mo rẹ́rìn-ín, mo ní wow, sí Nàìjíríà. That's Nigeria for you. So when people is telling you that no, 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 Yorùbá nation kan ló kàn ẹ, kíní kan ló kàn, wo, sit down there. Ṣé nígbà tó bá máa kùn ẹ́, Ọlọ́run ìjà kan gbèrú ẹ̀ látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ṣe rọ́rọ̀ tí mò ń sọ yìí, ẹni tó bá ní òye ọ̀rọ̀ mi máa yé o. Tí ó bá dẹ̀ yí ẹ náà, I don't care. Ṣùgbọ́n nǹkan tẹ́mi mọ̀ ni pé mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kára wò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ. Ìwọ tó bá sì jókòó wípé wọ́n Nàìjíríà yẹn sẹ́ ló fẹ́ kú sí, wọ́n Nàìjíríà yẹn náà ló máa kú sí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ọ̀rọ̀ ni, wọ́n Nàìjíríà yẹn náà ló máa kú sí, because àwọn tó ń wà ń bẹ̀ gan, wọ́n ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. O ò dẹ̀ mọ who is who, o ò mọ ẹni tó ń ṣú ẹ. Tẹ́lẹ̀ ńgbà táwọn wà lé, mo máa ń like máa rìn lóru dáadáa, ìrìn òru, because everywhere máa smooth, everywhere máa calm, everywhere máa cool. Wọn bí anybody dá láti sọ pé òun rìn lóru gan. Ẹ ṣì ń rìn lọ́sàn-án gangan, wọ́n sì ń gbé yín, talkless of pé òru. So let me tell you, if anybody is telling you that you should stay in one Nigeria, wọ́n kàn fẹ́ pa yín dànù, wọ́n kàn fẹ́ waste life yín dànù for their own selfishness. Wọ́n kàn fẹ́ waste yín dànù for their own pockets. Ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin tẹ́ lọ́mọ, tẹ́ níyàwó, tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ náà ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ ní grandchildren yín tẹ́ nífẹ̀ẹ́ sí, I better kẹ́ speak out pé no, enough is enough. We don't want Nigeria again. We want our own nation, Yoruba nation, Oduduwa nation, as you say. Thank you.